Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà, Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni ahun tí àwọn èèyàn máa ń pè ní stingy, stinginess. Àwọn ahun ènìyàn. Oríṣiríṣi ahun ló wà. Àwọn míì wọ́n ní ahun, ṣùgbọ́n wọn ò ní fún yàn, wọn ò dẹ̀ ní béèrè nǹkan lọ́wọ́ yàn. Wọn ò lè part with anything, so wọn ò ní níyàn lára. Àwọn ahun míì wà tó jẹ́ pé tara wọn nìkan ló mọ̀. Wọ́n lè ná 1 million sórí ara wọn, but wọn ò lè fún èèyàn ní 1 cent nínú owó àbí nǹkan tó bá ní. But àwọn ahun tó burú jù ní ahun tó jẹ́ pé ahun ni wọ́n, wọn ò lè fún yàn, but wọ́n á tún gbà lọ́wọ́ yàn. Àwọn ahun yìí ni pé wọ́n máa ń take advantage of àwọn tó bá ní, tí wọ́n bá ní ahun sí wọn. Wọn ò ní lè fún yàn o, but wọ́n á lè gbà. Wọ́n ní owó, but wọn ò lè fi owó tọrẹ. Wọ́n ní aṣọ, aṣọ máa kúnlé ni, wọn ò lè fi ẹyọ kan tọrẹ. Wọ́n ní bàtà, wọn ò lè fi tọrẹ. Jewelry, wọn ò lè fi tọrẹ. Kò sí nǹkan tó lè fi tọrẹ. Ṣùgbọ́n àwọn yìí ló jẹ́ pé wọ́n lè béèrè ayé èèyàn lọ́wọ́ èèyàn. Wọ́n fẹ́ gbàgbàgbà lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n máa yá bàtà, wọ́n máa yá owó, wọ́n máa yá aṣọ, wọ́n máa yá jewelry. Ṣùgbọ́n àti fún yàn padà, ó máa di wàhálà. Wọ́n ní o, ṣùgbọ́n wọn ò ní ìtẹ́lọ́rùn. Bó ṣe máa gbàgbàgbà ní tó máa accumulate wealth jọ, wọn ò lè fi kọ́bọ̀ tọrẹ. Àwọn yìí ló máa ní o máa lọ kí wọ́n lé, wọ́n lè ní 50 oranges lórí table, àti fúnyàn ní méjì ńbẹ̀, ó máa di tipátipá ni. Wọ́n lè ní $1,000, wọn ò lè fúnyàn ní $10 nínú ẹ̀. Ó ní wọ́n lára ni, bí ẹni pé àrùn ni ó jẹ́ fún wọn. Àwọn míì dẹ̀ tún máa ń ṣahun sí ọkọ, ìyàwó, ọmọ, ẹbí. Ẹlòmíì wà tó yẹ pé kò lè fún ọmọ ẹ̀ ní nǹkan kan. Àti róúnjẹ sílé onílára, àti róúnjẹ fún ìyàwó àbí ọkọ onílára. Àfi kó ṣáà máa kówó ìjọ, kó máa ní "I have 401(k), I have 401(k)" lè máa gbọ́ lẹ́nu wọn. Wọ́n máa wo owó yẹn ní bẹ́ẹ̀ ni pé is untouchable. Wọn ò lè fún ẹnikẹ́ni ní owó nínú owó wọn yẹn. Wọn ò lè ra oúnjẹ tó wọ́n sílé fún àwọn ọmọ wọn. Àwọn fúnra wọn gbà míì, ó máa ní wọ́n lára láti jẹun gidi sínú ara wọn. Ìgbà míì, mọ́tò wọn máa dákú dákú báyẹn, wọ́n máa wà lórí freeway, wọ́n máa pe Triple A àti ra mọ́tò tuntun. Kì í ṣe pé wọ́n lówó o, but àti kówó yẹn pé kí wọ́n ra mọ́tò tuntun, ó máa ní wọ́n lára. Ẹlòmíì bá tẹ̀ arádà gbé lọ sí shoemaker. Kì í ṣe pé kò lówó yìí o, but kò lè, ó máa fix ẹ̀ ni. Kọ́tẹ̀ sọ pé kò lè wọ́n wà, kò lè wà túnṣe, wọ́n máa túnṣe títí títí ọjọ́ ayé wọn ni. Ẹlòmíì bó lọ kí wọ́n nílé pàápàá, àti fóúnjẹ lọ ẹ́, ó máa ní wọ́n lára. Ìwọ ló tún máa róúnjẹ tó máa jẹ níbẹ̀. Wọ́n máa ní kí o róúnjẹ fáwọn ni. Ẹlòmíì kò lè róúnjẹ fọ́mọ, àwọn ọmọ ẹ̀ ó ti pín wọn káàkiri sọ́dọ̀ àwọn ẹbí. Kì í ṣe pé wọ́n lé owó yìí, but àti feed ọmọ pàápàá, ó ní wọ́n lára. Wọ́n ti gbàgbé pé ọjọ́ kan nìyẹn máa dijú tí kò ní lajú mọ́. Kí ni à ń kọ́ ọ̀rọ̀ jọ fún tó yẹ pé ẹlòmíì ló máa bá wa ná owó yìí, tó yẹ pé ó máa ní wá lára láti fi nǹkan tá a bá ní tọrẹ? Mo rántí years ago ní London, èmi kò láwọn àbúrò mi á lọ kí ọ̀rẹ́ mi kan nílé. Even though ebi ló tẹ̀lé wa débẹ̀ ńjọ́ yẹn. Bá ṣe débẹ̀, gbogbo ilé rùn fọ́ bẹ́ẹ̀ ni. Ah, mo ní, "Bọ́lá, ebi mà ló lé wa débì yìí." Ah, Yọmí mà ti tó one week tí mo ti sóúnjẹ gbẹ̀yìn. Ah, mo lóòkè ń gbà yẹn o, a lè sọ̀rọ̀. A kàn ń wò pé ká tètè ṣeré tá a máa ṣe tán ká kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkọ ẹ̀ dẹ̀ wọlé dé. Ọkọ ẹ̀ ní, "À, Bọ́lá, ṣó ti fi oúnjẹ lọ àwọn Yọmí?" Ah, mo ní, ó ní kò sóúnjẹ lé. Ọkọ ẹ̀ ní báyìí ni kò ṣe sóúnjẹ lé, ṣèbó ṣe ìṣebẹ̀ tán ni kóun tó jáde. Pé lọ gbọ́bẹ̀ jáde kó fáwọn Yọmí, because tó bá lọ sílé, ó máa jẹ, ó máa mu ni, wàá tún dì wálé. Wáì tí ó fi ní ẹ lára láti ṣe wọ́n lálejò. Another one náà ni patient mi kan tó ní òun ní aunty kan in her 60s, very rich couple. Ó ní owó, òun pẹ̀lú ọkọ ẹ̀ ní owó, bó a ti náwó ní lára. Ilé pàápàá, bí plumber bá bàjẹ́, àwọn tó bá jẹ́ cheapest quote ló máa bá tún táǹkì àbí nǹkan tó bá bàjẹ́ nínú wọn ṣe. Kò lè náwó. Báwọn ọmọ jẹun kù, kò lè dànù. Ó máa ṣáà máa stingy stingy náà ni. Àwọn ẹbí ẹ̀ máa sick, Because dà pé bí Asian ni, kò lè fún àwọn òbí ẹ̀ lówó pàápàá. Bí àrùn yìí ṣe wọlé tọ̀ wá ní Ọlọ́run má jẹ́ ká rógun àrùn. Orí àárẹ̀ ìṣá ló kú sí at 62. Bó ṣe kú báyìí, 6 months after, ọkọ ẹ̀ fẹ́ ọmọ kékeré kan ní 22 years old, máa yẹn 64. Kẹwàá wo ayé ọba tí ọmọdé ń jẹ pẹ̀lú owó lady. Lamborghini ló kọ́kọ́ lọ rà fún rẹ̀. Dubai ni every time holiday, Morocco gbẹ ló ń travel lọ, first class ni, aṣọ, jewelry. Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ fún oníṣẹ́. Kò dá kíyàn láwọn is a disease. Bí ẹ pé yàn ní disease, kí ẹ kàn kó ọ̀rọ̀ jọ, irú wọn yìí ló dẹ̀ máa kúnlẹ̀ ló máa gbàdúrà, "God bless me, God bless me." God ńgbà mí, ó máa ń bless wa ní ká lè bless ẹlòmíì. Ìgbà míì pàápàá, ṣé tọ́lọ́run bá ní àwọn sí wa, ṣó máa bless wa? Kò ní bless wa now. So sometimes God blesses us, so àti ẹ̀ lè fún àwọn èèyàn ní kéékèèké, ó lè máa pọ̀, a lè tún fún wọn ní nǹkan tó máa ní wá lára. Bọ́bá lè ṣe ebi ṣe máa máa pààyàn tí ebi lé wọn dé wá sínú ilé ẹ̀ tó lè fi oúnjẹ tọrẹ ẹlòmíì. Àwa lọ kí báyìí, a tún gbóúnjẹ á jẹ níwájú ẹ, omi lásán kò lè fi lọ ẹ. Kódà ẹ rí bíi 12 oranges lórí table, 20 oranges, kó lè kó tó kò lè fún yín lẹ́yọ kan bẹ̀. Bọ́rù wọn lọ́ máa wá sílẹ̀, lọ́ máa máa yan kànda kiri kitchen. Kí ló ṣe ọ̀rẹ́ ṣòṣẹ́ sóúnjẹ ni? Wọ́n máa mú àbọ̀ àbọ̀, wọ́n máa bó oúnjẹ tó dáa ni. Wọ́n máa wo ibi tí oúnjẹ yẹn kì sí, tẹ̀ràn kì sí, gbogbo ẹ̀ lọ́ máa jẹ, tó máa mú, tó máa tún gùfẹ̀. Ṣùgbọ́n ò lè lọ kí wọn, wọn ò lè fomi lọ ẹ́. Ṣé àwọn tí ẹ rò pé Ọlọ́run ń bless, ọdẹ ń bless èèyàn yìí, ṣẹ́rò pápá ni wọ́n ń ṣe apá? Because Ọlọ́run, wọ́n rántí pé Ọlọ́run fún àwọn ní kínní láti lè help ẹlòmíì ni. Kò dáa kí a ní ahun, kí àwọn ẹbí wa máa tọrọ owó lọ́wọ́ wa, ká má lè fún wọn. Kì í ṣe pé ká tiẹ̀ tún fún wọn ló máa tún máa pa wá lára, but ₦10,000, ₦20,000, yàn sì lè fún yàn. Ẹlòmíì ní ìyá ní Nàìjíríà yẹn, kò lè fowó ránṣẹ́ sí àwọn, ti ba ayé ẹ̀jẹ̀. Kódà wọ́n á tún ṣe àwọn títí títí gbogbo ilé àbàjẹ́, roof á fẹ́ collapse, wọn ò ní lè tún ṣe. Wọ́n dẹ̀ ní owó yìí. A sọ̀rọ̀ àwọn tí wọn ò ní, but àwọn tó ní, wáì tí wọ́n fi ń láhun sí rẹ̀, wáì tí wọ́n fi ń ní ahun sí ọkọ, tí wọ́n ní ahun síyàwó, tí wọ́n ní ahun sí àwọn ẹbí, àwọn ọmọ yàn, àwọn ò ráyé wà. Kẹ má dẹ̀ sọ àwọn èèyàn tó ń fún yín nìkan di àpà, because ẹ ní ẹ lè fún yàn, ó kàn ní í lára ni láti fún yàn ní nǹkan. Kódà mo dúpẹ́ o fún àwọn parents mi o, tí wọ́n tọ́ wa pé ká má láhun. Èmi ò láhun sí yàn o, ṣùgbọ́n mi ì lè fún yàn ní nǹkan tó máa pa mí lára. I've done it before, but I'm not going to do it. But téèyàn bá sì bá help wá dọ́dọ̀ mi, tí n bá lè ṣe wọn bá tí n bá lè ṣe, màá ṣe, because mi ń ṣe èèyàn tó yẹ pé máa rí èèyàn báyìí bí máa máa pààyàn mi ní fún. Torí ìdí èyí, ẹ yẹ ká jáwọ́, ẹ yẹ ká give so we can receive. Some people, mo ti gbọ́ lẹ́nu èèyàn kan rí tó ní pé òun wọ́n ṣe ń fúnyàn ní nǹkan, òun kàn mọ́ bọ́ ṣe ń gbà ni. Ẹ rí i pé ọ̀rọ̀ ìsọkúsọ nìyẹn. Báwo ló ṣe máa máa gbàgbàgbàgbà tó ní fúnyàn? Ó dẹ̀ fọkọ́ Ọlọ́run máa fún ẹ. Ọlọ́run fún rẹ̀ ń ṣe ọba ìka, ó máa fún ẹ tó yẹ pé ó lè fúnyàn. Nígbà míì ó máa fún ní nǹkan kó lè fúnyàn. Ẹlòmíì tó lè fúnyàn ní nǹkan kan máa pariwo ní ẹ òrèlé òrèlé. Báwo ló ṣe fẹ́ rí gbàyẹ pé kà ní ẹ ò lè fi tọrọ tọrẹ? Àwọn èèyàn ẹbí máa máa pa lójú wọn, lójú ẹ báyìí, ò lè fún wọn ní kọ́bọ̀. Torí ìdí èyí, ahun, stinginess is a disease. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí. Ẹ jẹ́ ká lè fúnyàn ní nǹkan, ẹ jẹ́ ká wà generous. Kì í ṣe pé generous jù náà tó máa pa wá lára, but ká fúnyàn ní nǹkan. Tá bá ní bàtà 20, téèyàn kan ò ní bàtà lẹ́gbẹ̀ẹ́ wa, lè fún lẹ́yọ kan. Tá bá láṣọ, ẹlòmíì máa accumulate aṣọ ni, wàá ṣí wardrobe, wàá sábẹ́ bẹ́ẹ̀dì, aṣọ máa kún bẹ́ẹ̀ ni. But kó lè fúnyàn ní scarf báyìí, ó máa ní lára ni. Kódà is a disease. Ẹ yẹ ká learn láti lè give. When we give, God will bless us, multiply our blessings. Torí ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Kí Ọlọ́run ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.